Ó ṣẹlẹ̀, ìyàwó Làǹdẹ̀ ti sọ̀rọ̀ o. Èyí lohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí mo lọ sílé Baba Tee. Kì í ṣe nítorí àgbèrè ni mo fi kọ ọkọ mi. Mo máa sọ̀rọ̀ tó bá yá. Mo ní fídíò bíi 8 tó jẹ́ tíyàwó mi ń hòhò pẹ̀lú ọkùnrin míì. Mo ti dáríjì Dárasími o, ṣùgbọ́n ìjọba Làǹdẹ̀ ló sọ bẹ́ẹ̀. Dárasími gbọ́ ọ̀rẹ́kùnrin mi. Lẹ́yìn tíyẹn bá a sùn tán ló tún bá màmá rẹ̀ sùn. Ohun tó ṣẹlẹ̀ láàrin ìyàwó Làǹdẹ̀ àti Baba Tee kì í ṣàkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti bá a sùn dáadáa. Mo ti mú Dárasími lọ sí ṣọ́ọ̀ṣì pé kí wọ́n ṣe ìtúsílẹ̀ fún un lórí ìwà àgbèrè tó ń hù. Lóòótọ́ ló gbé ọkùnrin wá sílé mi tí wọ́n jọ sùn fún ọjọ́ 4 tí wọ́n sì kó àrùn ran ara wọn. Mary Gold, ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ má dé ọ̀dọ̀ ìyàwó tèmi ò tí ẹ bá fẹ́ kí oògùn pa yín. Portable kìlọ̀ fáwọn òṣèrékùnrin. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Portable kìlọ̀ fún àwọn òṣèré tíátà ọkùnrin. Àṣé kékeré lọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa ìyàwó ọmọkùnrin tó máa ń ṣàwàdà, tó sì tún máa ń ṣe àwọn eré kéékèèké, tó sì tún máa ń ṣe àwọn eré kéékèèké lórí ayélujára, tó sì tún jẹ́ òṣèré, Ganiyu Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀ jẹ́ nú àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ ń jáde síta báyìí lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí àti ìyàwó rẹ̀ tó kó jáde ńlé rẹ̀, ìyẹn Dárasími. Ọ̀pọ̀ àṣírí ló ti tún tú síta ń pa àwọn ìwà adójútini tọmọbìnrin náà hù. Ọ̀rẹ́ rẹ̀ tó tún jẹ́ máníjà Ìjọba Làǹdẹ̀ tú àwọn àṣírí tí ọ̀pọ̀ kò mọ̀ ń pa ọmọbìnrin tó bímọ fún Làǹdẹ̀ yìí. Bẹ́ẹ̀ lọmọbìnrin yìí, Dárasími pàápàá ti jáde láti sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Baba Tee àtàwọn nǹkan míì. Ṣé bá a bá fa gbùrù, gbùrù á fagbó ni Mary Gold, ìyẹn máníjà Ìjọba Làǹdẹ̀ tó sì tún jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Dárasími tó jẹ́ ìyàwó Làǹdẹ̀ fọ̀rọ̀ náà ṣe. Pẹ̀lú báwọn èèyàn ṣe ń sọ pé òun ló kọ́ ọmọbìnrin náà níkọ̀kúkọ̀. Ṣùgbọ́n yẹn lóhun tó wà lára ìyàwó Làǹdẹ̀ ju èyí tí èèyàn tún lè máa kọ́ ní nǹkan míì lọ. Àwọn ọ̀rọ̀ òtìjú tó fẹ́rẹ̀ mú omi lójú ẹni ni Mary Gold sọ nípa Dárasími. Ọ̀pọ̀ àwọn tó sì ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ rúnrún náà ni wọ́n ti ń bú ọmọbìnrin yìí, tí wọ́n sì ń dá Làǹdẹ̀ fúnra ẹ̀ lẹ́bi pé ó róbìdì ẹ lọ́jà, ó bẹ́ mọ́, bó bá ń yógún tó ń pogún, tó bá ń wọgbọ̀n náà yè, olówó rẹ̀ ò ní gbé wájà wá tà. Wọ́n ní ó rí obìnrin tó kúrò nílé ọkọ lẹ́yìn tó bímọ méjì, ó wáá jẹ́rú obìnrin bẹ́ẹ̀ ló fi ṣèyàwó láì wádìí rẹ̀ dáadáa. Mary Gold ní ọ̀pọ̀ àwọn ìwà àdọ̀tí níyàwó Làǹdẹ̀ tẹ́lẹ̀ náà máa ń hù, èyí tí ò yẹ kí wọ́n bá lọ́wọ́ ìyàwó ilé, ṣùgbọ́n tí kò gba ẹnu òun láti sọ fún ọkọ rẹ̀ kó má bàa da ìgbéyàwó wọn rú. Ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Baba Tee kì í ṣe àkọ́kọ́, àti pé ọ̀pọ̀ àwọn ọkùnrin ló ti bọ́ ọmọbìnrin náà sùn lásìkò tó wà lábẹ́ òrùlé ọkọ rẹ̀. Lásìkò tó wà lábẹ́ òrùlé ọkọ rẹ̀, ó lọ́rẹ̀ẹ́ òun tímọ́tímọ́ ní Dárasími, àti pé ìwà àgbèrè tó ń hù náà lọ́kọ tó bímọ fún kó tó fẹ́ Làǹdẹ̀ fi kọ̀ ọ́ sílẹ̀. Ó lọ́kùnrin náà fẹ́ràn rẹ̀ gidigidi, ó sì máa ń tọ́jú rẹ̀. Ó ní kódà nígbà tó fẹ́ ṣọjọ́òbí, ọkùnrin yìí fẹ́ ra mọ́tò fún un láti fi ṣe sọ̀práìsì fún un. Akéde Àríyá gbọ́ pé lára àwọn ọ̀rẹ́ Dárasími yìí náà ni wọ́n lọ bá ọkọ rẹ̀, tí wọ́n sì fi àwọn ẹ̀rí oríṣiríṣi hàn pé kó má gbé mọ́tò fún ọmọbìnrin náà nítorí pé ó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ níṣu. Ọmọbìnrin yìí ṣàlàyé pé òun ní ọ̀rẹ́ àdúgbò kan, nígbà tọkùnrin náà sì ń ṣọjọ́òbí lòun ní kó wá ṣe ayé fáwọn. Ó ní ilé rẹ̀ lòun pẹ̀lú Dárasími tó jẹ́ ìyàwó Làǹdẹ̀ lọ, àwọn sì ń ṣe fàájì nítorí pé ọkùnrin yìí kò tíì níyàwó nílé, ilé rẹ̀ làwọn sùn mọ́jú. Mary Gold ní pálọ̀ làwọn jọ sùn, àfi bó ṣe dòru tóun kò rí Dárasími mọ́, ó ló ti wọlé tọ̀ ọkùnrin yìí lọ. Yàtọ̀ sí èyí, ó ní ọkùnrin kan wà ń Kòròdú táwọn lọ kí nílé rẹ̀, táwọn sì bá ọ̀rẹ́bìnrin rẹ̀ níbẹ̀. Ó ní bí ọ̀rẹ́ ni ẹni náà jẹ́ sí àwọn. Lásìkò tí ọkùnrin yìí bọ́ síta lẹ́yìn tó bá ọ̀rẹ́bìnrin rẹ̀ ní àjọṣepọ̀ tán ló ní Dárasími, ìyẹn ìyàwó Làǹdẹ̀ bù ú so, tó sì ní kó wáá ṣe ohun tó ṣe fún ọ̀rẹ́bìnrin rẹ̀ fóun náà. Mary Gold ní látọjọ́ tó ti wà nílé ọkọ, òun ò gbé fún ọkùnrin rí, ṣùgbọ́n òun fúnra rẹ̀ ló fẹ́ràn ṣekúṣe. Ó ní man friend ẹ̀ kan wà tó jẹ́ godfather mi, ó gbalé fún un. Àwọn ọ̀rẹ́ ọkùnrin yìí mẹ́ta ni wọ́n jọ ní nǹkan pọ̀ pẹ̀lú Dárasími. Ó wá rò pé èmi ni mo lọ sọ fún máà yẹn náà. Òṣì tó ń ṣe nìyẹn fi kọ̀ ọ́ sílẹ̀. Ó máa ń fojú pé àwọn ọkùnrin fúnra ẹ̀ ni. Síwájú sí i, ọmọbìnrin yìí ní èyí tó dùn òun jù ní ọ̀rẹ́kùnrin òun kan tó gbà lẹ́yìn tíyẹn sì bá a sùn dáadáa ló tún bá ìyá rẹ̀ sùn pẹ̀lú. Ó ní ó tún gba ẹni tí mò ń déètì, ó fẹ́, ó tún lọ́ọ́ fẹ́ màmá rẹ̀.
Lóòótọ́ ni kò tíì sí nǹkan kan láàrin mi àti bọ̀bọ́ náà, mo kàn ń fẹnu fẹ́ ni, ó sì mọ̀ pé mò ń fẹ́ ẹ. Ṣùgbọ́n nǹkan kan kò dé èmi àti bọ̀bọ́ náà pọ̀ rí. Nínú àwọn ọ̀rẹ́ wa ló lọ sọ fún bọ̀bọ́ náà pé Mary Kay fẹ́ gbá ẹni, o ò lè rí pàǹtí ẹ̀, Dára jẹ́ olóòótọ́, ẹ lè jọ wà. Bó ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ bọ̀bọ́ yẹn nìyẹn. Fúnra bọ̀bọ́ yẹn ló wá bá mi o, tó bẹ̀rẹ̀ sí bẹ̀ mí pé kí n má bínú. Ó lóun ti ṣẹ̀ mí nítorí òun dẹ̀ fẹ́ Dára tán, ó dẹ̀ fibi sóhun. Ọjọ́ kan wà tí Láǹdẹ̀ wà lóko eré, Dára sì wà lọ́tẹ́ẹ̀lì pẹ̀lú ọkùnrin kan. Bí wọ́n ṣe jáde lọ́tẹ́ẹ̀lì náà, ọ̀kan nínú àwọn olólùfẹ́ Láǹdẹ̀ rí i, ó ya fọ́tò wọn, ó sì fi ránṣẹ́ sí Láǹdẹ̀. Fúnra ẹ̀ ló ń sọ fún mi pé níṣe lòun purọ́ fún Láǹdẹ̀ ńgbà tó mú fọ́tò náà jáde. Tí mo bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìdọ̀tí tọmọbìnrin náà ti ṣe àtàwọn tó ṣe é sí, nǹkan máa bàjẹ́ kọjá sísọ o. Ọ̀pọ̀ ìgbà ni mo ti gbà á nímọ̀ràn pé kó jáwọ́ nú àwọn ìwà rádaràda tó ń hù náà, ṣùgbọ́n kò gbọ́ sí mi lẹ́nu. Dárasími ló mú ìfàsẹ́yìn bá ọkọ rẹ̀. Ó mọ̀ pé kì í jẹ ṣíkìn, ó sì fún ṣíkìn jẹ. Mo rí i lọ́jọ́ kan tó ń sè é fún ọkọ ẹ̀. Mo ní kí ló dé tó ń ṣe ṣíkìn fún ọkọ ẹ̀? Ṣé bó o mọ̀ pé èèwọ̀ rẹ̀ ni? Kò dá mi lóhùn o. Òun ló kó bọ́kọ ẹ̀ nítorí àwọn ohun tó jẹ́ èèwọ̀ fún un ló ti fún un jẹ. Ìgbà kan wà tí mo mú lọ sí ṣọ́ọ̀ṣì pé kí wọ́n ṣe ìtúsílẹ̀ fún un kí ìwà àgbèrè yìí lè yọ lọ́kàn rẹ̀, ṣùgbọ́n tó bá ń tẹ̀ ní gbogbo rẹ̀ já sí. Dárasími pàápàá ti sọ̀rọ̀ o. Ó ti ṣàlàyé ohun tó fà á tó fi fara ẹ̀ sílẹ̀ fòṣèré ní Bàbá Tí. Ọmọbìnrin náà ní kì í ṣe pòun àti Bàbá Tí ń bára wọn sùn, òun kàn jókòó lẹ́sẹ̀ kóun lè fi tan Marigold ni. Dára ní nígbà tá a délé wọn, Bàbá Tí ò mọ̀ pé ìyàwó ìjọba Làǹdẹ̀ ni mí o. Marigold àti dẹ́rẹ́bà Bàbá Tí wọ́n lọ rọtí wá. Èmi jókòó sí pálọ̀ ń bẹ́ẹ̀. Nígbà tí wọ́n padà dé ní Mary Kay sọ pé ká ṣe truth or dare game. Ìyẹn géèmù ò tó bẹ́ẹ̀ láti ṣe báyìí tàbí ṣe tọ̀hún. Mi ò sì fẹ́ ṣe o. Ṣùgbọ́n Marigold ló ní kí n ṣe é. Nígbà yẹn ni mo wá sọ fún Bàbá Tí pé ìyàwó Làǹdẹ̀ mà ni mí. Mo ti mu bíi gàásì 10 ọtí líle, mi ò sì mọ ohun tí mò ń ṣe mọ́. Mo máa ń mutí dáadáa, tí mo bá yó, mo máa ń mọ̀. Marigold àti Bàbá Tí mú gbó ní tiwọn. Ìgbà yẹn ni Marigold wá sọ pé Bàbá Tí ò tó bẹ́ẹ̀ láti bá mi lò pọ̀ látẹ̀yìn. Bí Bàbá Tí ṣe wọlé nìyẹn, ló bá lọ mú kọ́ńdọ́ọ̀mù wá. Mo sì sọ fún un pé mi ò ní ṣe é, mo kàn lè jókòó lé lẹ́sẹ̀. Ní Bàbá Tí bá sọ pé kí Marigold kọjú sógiri kó má wò wá o, mo kàn jókòó lẹ́sẹ̀ lásán ni. Ó fi kún un pé òun kò ní sọ̀dí tóun fi kọ́ Làǹdẹ̀ sílẹ̀, ṣùgbọ́n kì í ṣe nítorí pé òun ṣèṣekúṣe lòun ṣe lọ. Bẹ́ẹ̀ ló ní gbogbo àwọn ọkùnrin tí wọ́n ń dárúkọ pé òun bá lò pọ̀, irọ́ ni wọ́n pa mọ́hùn. Ṣùgbọ́n Bàbá Tí tí nírọ́ ni Dára ń pa, ó lóun bá a lò pọ̀ lóòótọ́. Nínú fídíò méjì tó tẹ Akéde Àríyá lọ́wọ́ ni ìyàwó Làǹdẹ̀ ti ró tówẹ́ẹ̀lì mọ́dìí lọ́tẹ́ẹ̀lì, tóun àtọkùnrin kan tí kì í ṣe ọkọ rẹ̀ ń lọ́ mọ́ra wọn, tí wọ́n ń fẹnu kora wọn lẹ́nu, tó sì tì í lu bẹ́ẹ̀dì tó bẹ̀rẹ̀ sí bá a lò pọ̀. Bákan náà ni fídíò kejì, òun àti ọkùnrin kan náà ni, tíyẹn sì ń ṣe ṣàkàṣàkà nínú fídíò ọ̀hún. Nígbà tíjọba Làǹdẹ̀ tún ń tàn mọ́lẹ̀ sóhun tó ṣẹlẹ̀ yìí, ó ní ìyàwó òun mú gbójò kété lọ. Ó ní tí kì í bá ṣe pé òun rí fídíò bí tó ti ń fagbó ni, bẹ́nìkan bá sọ fóun pé ìyàwó òun mugbó, òun lè torí ẹ̀ mumi radiétọ̀. Òṣèré yìí lòun ní fídíò ẹ̀rí máa jẹ́ mi nìṣó bíi 8 àwọn ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti bá ìyàwó òun sùn tó wà lọ́wọ́ òun. Ó ní í ṣe lẹ́kún máa ń gbọ̀n òun, tóun sì máa ń ṣomi lójú bóun bá ti ń wo fídíò bí tí wọ́n ti ń ṣèyàwó òun níṣekúṣe yìí, tí ó sì gbà fóun tóun gbé sílé kó bá a lájọṣepọ̀. Làǹdẹ̀ ní kẹ́ẹ̀sì máa wò ó, mo fẹ́ràn ọmọbìnrin yìí gidigidi o, ó jẹ́ ẹnìkan tí mo trust gan. Látọjọ́ tí mo sì fẹ́, mi ò lájọṣepọ̀ pẹ̀lú obìnrin mi rí. Táwọn èèyàn bá wá bá mi, tí wọ́n bá ń sọ̀sọkúsọ ń pa rẹ̀, níṣe ni mo máa ń lé wọn dànù, tí màá sọ fún wọn pé kí wọ́n má da ilé mi rú o, irọ́ ni wọ́n ń pa mọ́yàwó mi. Àìmọye èèyàn ni mo ti bájà lórí ọ̀rọ̀ rẹ̀. Kẹ́mi tí ò ní tíátà, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Mo fẹ́ẹ́ lè sọ pé ọ̀rọ̀ ìyàwó mi wà nù ohun tí a kò fi súnmọ́ra wa mọ́ dáadáa. Ó ṣeé ṣe kó gbọ́ àwọn nǹkan kan tí kò sì dùn mọ́ ọ nínú, tí ó sì fẹ́ sọ fún mi. Ìyẹn ló ṣe yẹra fún mi. Àkókò kan wà tí mo sọ̀rọ̀ náà kan ìyàwó mi lójú pé àwọn èèyàn sọ pé òun fọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Ṣùgbọ́n ṣe ni ìyàwó mi bẹ̀rẹ̀ sí ṣépè ńláńlá fún rẹ̀, tó ní bóun bá ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì látọjọ́ tóun ti fẹ́ mi, kóun má jèrè àwọn ọmọ òun. Látìgbà náà ló ti jẹ́ pé bẹ́nikẹ́ni bá sọ ohunkóhun fún mi nípa rẹ̀, níṣe ni mo máa ní kí wọ́n gbẹ́nu sọ́hùn, kí wọ́n má dàlé mi rú. Àbírú ẹni tó lè máa ṣépè ńláńlá bẹ́ẹ̀, ọ̀nà dà tí n kò fi ní gbarú èèyàn bẹ́ẹ̀ gbọ́. Ó ti bímọ méjì tẹ́lẹ̀, mo sì fẹ́ pẹ̀lú àwọn ọmọ náà.
Ọ̀dọ̀ mi làwọn ọmọ rẹ̀ méjèèjì ń gbé. Kì í ṣe pé wọ́n ń gbọ́dọ̀ mi nìkan, èmi ni mò ń rán wọn níléèwé. Àbúrò ẹ̀ mẹ́ta ló ń gbọ́dọ̀ mi. Mo ti sọ pé àwọn èèyàn máa dá mi lẹ́bi lórí àwọn ohun tí mo ṣe yìí, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an nígbà tí mo fẹ́ ẹ. Mo wá rí i pé òun ni breadwinner family ẹ̀. Mo wá gbà pé ìṣòro rẹ̀, ìṣòro tèmi náà ni. Mo wá kó wọn kúrò níbi tí wọ́n wà. Mo wá gba fúláàtì oníyàrá méjì fún wọn nítòsí ọ̀dọ̀ mi. Wọ́n máa ń wá sọ́dọ̀ wa ní gbogbo ọjọ́ Sátidé. Mo ní fídíò ìyàwó mi hòhò ọmọlúàbí pẹ̀lú ọkùnrin lọ́wọ́. Níṣe ni mò ń gbọ̀n lọ́jọ́ tí mo rí i. Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ mánéjà mi ni wọ́n jọ ń ṣòṣì kiri. Èyí tó burú ń bẹ̀ ni pé màmá rẹ̀ mọ̀ sí gbogbo òṣì tó ń ṣe yẹn o. Kódà a máa dáná fáwọn boyfriend ẹ̀ tí wọ́n bá wá wá níṣojú ọmọ mi. Bí oṣù 6 sẹ́yìn mo ti mọ̀ lọ́kàn ara mi pé ó ti lọ, nítorí látìgbà náà ni ò ti jẹ́ kí n bóun sùn mọ́. Ṣùgbọ́n mi ò fẹ́ kọ̀ ọ́ nítorí mo nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi. Gbogbo ohun tó ṣe fún mi ò dùn mí o. Ọjọ́ tó kúrò nílé mi, ó rí mi bí ẹni tó ti tán fún mi nítorí 7,000 náírà péré ló kù nínú àkáǹtì mi. Ṣùgbọ́n mo mọ̀ pé mo máa dìde padà. Mo ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ kúrò lẹ́mìí mi díẹ̀díẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn, mo ti ń lọ sóko eré padà. Mo ti dáríjì o nítorí mi ò kì í ṣe Ọlọ́run. Mi ò sì fẹ́ ẹni tó máa jẹ́ ìdènà fún mi. Mo ti dáríjì, ṣùgbọ́n kò lè padà sọ́dọ̀ mi mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni Làǹdẹ̀ sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dá ìjọba Làǹdẹ̀ lẹ́bi. Wọ́n ló ti gbẹ́kẹ̀lé obìnrin náà jù, kò sì fura tí iná tó dá fi ràn mọ́ ọ lára. Àwọn míín ní kò yẹ kó fẹ́ obìnrin tó ti bímọ rí gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n ní ojú Dárasími ti re jù fún irú ìjọba Làǹdẹ̀. Bákan náà làwọn míín bú ọmọbìnrin yìí. Wọ́n lọ́mọ ilẹ̀ tí wọn kì í tẹ́ní fún ni. Wọ́n níwà ìdọ̀tí, ìwà ìtìjú àti nǹkan ẹ̀gbin ló hù, ó sì ba àwọn obìnrin lójú jẹ́. Bẹ́ẹ̀ ló tún fi tiẹ̀ kó báwọn obìnrin tó ti bímọ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọn ò sí nílé ọkọ tí wọ́n ń wádìí orí. Wọ́n ní ọ̀pọ̀ èèyàn ni yóò máa sá fún wọn. Àwọn míì tiẹ̀ ní ọ̀rọ̀ ọmọkùnrin náà kì í ṣojú lásán. Wọ́n lóògùn ní Dárasími lò fún un. Bẹ́ẹ̀ làwọn míì nàka àbùkù sí ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀. Wọ́n léèyàn burúkú gbáà ni. Àkọ́kọ́, wọ́n ló yẹ kó sọ fún Làǹdẹ̀ ńgbà tó ti mọrú èèyàn tí ọmọbìnrin yìí jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò yẹ kó máa mú rúrú rìn tó ń rìn yìí. Ẹ gbọ́, lójú tiyín, ta ló jẹ̀bi? Ṣé ìjọba Làǹdẹ̀ ni? Àbí Dárasími ìyàwó ẹ̀? Àbí Mary Gold ọ̀rẹ́ ẹ̀? Àbí Bàbá Tee? Ẹ sọ èrò tiyín náà ní comment section. Nítorí ohun tó ṣẹlẹ̀ yìí, ọmọkùnrin olórin tí gbogbo èèyàn máa ń pè ní Kẹ́numásìn ọmọ Bàrànì, Habeeb Òkìkíọlá ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn túmọ̀ sí Portable ti jáde o. Ó sì ti kìlọ̀ fáwọn ọkùnrin onítíátà. Ó ní kí wọ́n má jẹ́ kí èṣù ṣe wọ́n dé ọ̀dọ̀ ìyàwó òun o. Ó léyìíkéyìí wọn tó bá bá ìyàwó òun sùn nù wọn, ògùn láàka ayé ló máa pa o. Nínú fídíò kan tó gbé jáde ló ti jáwé akíwọ́wọ́ fáwọn ọkùnrin onítíátà tó sì sọ pé, "Hello Bàbá Tee, bí mo ṣe like yín tó, kò yẹ ká ẹ máa báyàwó oníyàwó sùn o. Ẹ wá ń lọ báyàwó Làǹdẹ̀ sùn. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe láàrin ẹ̀yin onítíátà nìyẹn? Ẹ wò ó, mo fọlọ́run ọba ṣẹlẹ́rìí, bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ ìyàwó tèmi, ikú á pa o. Ìyàwó mi tó ń ṣe fíìmù, bẹ́ẹ̀ nìkan bá ṣorí burúkú pẹ̀lú ẹ̀, ikú á pa ni o. Ó máa yí kwaná báyìí ló máa sọ máa sọ́ọ̀tì. Báwo lẹ ṣe máa báyàwó Làǹdẹ̀ sùn? Mo dẹ̀ like yín o, mo respect yín o. Èèyàn tó báyàwó oníyàwó sùn kò jẹ̀bi o, kí wọ́n kìlọ̀ fún ìyàwó wọn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ báyàwó oníyàwó sùn, ṣé ẹ kò mọ̀ pé fàsẹ́yìn burúkú ni? Ẹ̀yin tẹ́ ẹ lọ báyàwó oníyàwó sùn tí ẹ mọ ọkọ tó fẹ́ sílé, ìfàsẹ́yìn ni o nínú bí obìnrin ṣe pọ̀ tó láyé. Ẹ fẹ́ jẹ́ kó lórí burúkú yẹn máa mọ̀lẹ́sì yín. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín o. Ṣé ẹ mọ̀ pé ẹ máa ń wá mi wá, a máa ń wára wa. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má jẹ́ ká dọ̀tá ara wa o. Ẹ stop ẹ̀, kò da ẹ̀gbọ́n. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rógun fàsẹ́yìn." Bákan náà ni Portable sọ fún ìjọba Làǹdẹ̀ pé wọ́n ń báyàwó tiẹ̀ sùn, òun lọ gbẹ́nu sí mike. Gbogbo àwọn 21 tó ní wọ́n báyàwó ẹ̀ sùn, òun bẹ̀rù wọn àbí? Wọ́n lówó, wọ́n lágbára, wọ́n nípò. Bàbá Tee nìkan ló ń lẹ̀dí mọ́. Ó lọ sọ́dọ̀ Bàbá Tee ní Bàbá Tee ṣe bá a sùn. Ó wá ní ohun àwọn 21 tó báyàwó rẹ̀ sùn. Dárúkọ wọn jọ kábẹ́ bá wọn jà, post wọn, ọ̀lẹ́ àfàjò. Wọ́n ń báyàwó ẹ̀ sùn, òun lọ gbẹ́nu sí mike. Ìwọ tó yẹ kó o pe obìnrin míì kó gbẹ́nu sí máìkì tiẹ̀ náà. Báyìí ni Portable tún ta sí ìjọba Làǹdẹ̀ lórí ọ̀rọ̀ yìí.